Aláròye máa wí o.
Ẹ padà síbi tẹ́ ẹ ti wá, ìjọba kó àwọn oníbàárà rẹpẹtẹ kúrò lẹ́kọ̀ọ́. Ní báyìí, ìjọba ìpínlẹ̀ Èkó ti kéde pé àwọn oníbàárà tíye wọn lé ní 226 táwọn fọwọ́ òfin mú jákè-jádò ìpínlẹ̀ náà làwọn ń ṣètò láti dá gbogbo wọn padà sílùú àbínibí wọn nítorí tí wọn kò ṣe ìjọba ìpínlẹ̀ náà láǹfààní kankan. Aláròye gbọ́ wípé káàkiri ìlú Èkó làwọn òṣìṣẹ́ àjọ amúnifọba ìpínlẹ̀ náà lọ láti lọ́ọ́ fọwọ́ òfin mú àwọn oníbàárà eléyìí tí wọ́n ń tọrọ owó tàbí oúnjẹ lọ́wọ́ àwọn ará ìlú lọ́nà àìtọ́, àti pé ọ̀pọ̀ àwọn tí wọ́n fọwọ́ òfin mú yìí ló jẹ́ pé ṣe ni wọ́n ń dá ìgbòkègbodò ọkọ̀ dúró lójú títì, èyí tíjọba ìpínlẹ̀ Èkó ní kò dáa tó. Kọmíṣánná ètò àyíká, Ọ̀gbẹ́ni Tókunbọ̀ Wahab, ló fìdí eléyìí múlẹ̀ fáwọn oníròyìn lọ́jọ́bọ́ Tọ́sídẹ̀ẹ́ ọjọ́ 18 oṣù kẹfà ọdún 2026 yìí. Ó ní káàkiri ìlú Èkó làwọn òṣìṣẹ́ àjọ amúnifọba ìpínlẹ̀ náà lọ tí wọ́n sì fọwọ́ òfin mú àwọn oníbàárà tí wọ́n ń tọrọ owó lọ́wọ́ àwọn ará ìlú lẹ́kọ̀ọ́ lọ́nà àìtọ́, tí wọ́n sì tún dí ìgbòkègbodò ọkọ̀ lọ́wọ́ pẹ̀lú ohun tí wọ́n ń ṣe náà. Ọjọ́bọ̀ Tọ́sídẹ̀ẹ́ ọjọ́ 18 oṣù kẹfà ọdún yìí ni làwọn òṣìṣẹ́ àjọ amúnifọba ìpínlẹ̀ Èkó lọ káàkiri ìlú láti fọwọ́ òfin mú àwọn àjòjì tí wọ́n ń tọrọ bárà lọ́wọ́ àwọn ará ìlú lọ́nà kò tọ́. Àkànṣe ètò làwọn òṣìṣẹ́ ìjọba ọ̀hún ṣe nípa àwọn afurasí ọ̀daràn náà tó jẹ́ wípé wọ́n ti sọ bárà di iṣẹ́ wọn tí wọn yóò sì máa tọrọ owó lọ́wọ́ àwọn èèyàn. Ó ní èyí kù díẹ̀ káàtó fún ìpínlẹ̀ Èkó tó jẹ́ àwòkọ́ṣe fún Nàìjíríà. Ìjọba Èkó kò fẹ́ irú àwọn ìwà pálapàla bẹ́ẹ̀ láwùjọ wa rárá ni. A sì ti ṣetán láti gbógun ti irú àwọn nǹkan báyìí. Ìpínlẹ̀ Èkó kì í ṣe ibi táwọn àjòjì lè máa tẹ òfin wa lójú mọ́lẹ̀ bó bá ṣe wù wọ́n. A ti ń ṣètò láti mọ ìlú àbínibí àwọn oníbàárà tá a gbá mú, a sì máa dá kálukú wọn padà sílùú àbínibí wọn tá a bá ti mọ ibi tí wọ́n ti wá. Kò sóhun gidi kan tí wọ́n ń ṣe láàrin ìlú wa, a kò mọ ìwúlò wọn, bẹ́ẹ̀ làwọn náà mọ̀ pé àwọn kò ní ìwúlò gidi kankan fúnjọba Èkó. Àfojúsùn ìjọba ìpínlẹ̀ Èkó ni láti sọ ìlú dẹ̀rọ̀ kí àlàáfíà ó lè jọba láàrin ìlú fún tonílé àti àlejò pátápátá, kì í ṣe fáwọn oníbàárà láti máa wá tẹ òfin ìpínlẹ̀ Èkó lójú mọ́lẹ̀ gẹ́gẹ́ bí wọ́n ṣe ń ṣe lọ́wọ́ yìí. Ìjọba Èkó kò ní káwọ́ gbéra láti máa wòran pé káwọn ọ̀bàyéjẹ́ ẹ̀dá kan ó bà á jẹ́. Gbogbo ìgbìyànjú tó bá wà ní ìkáwọ́ ìjọba la máa ṣe láti ki ọwọ́ ìwà ìbàjẹ́ bọlẹ̀ pátápátá nípìnlẹ̀ Èkó. Bẹ́ẹ̀ ni Wahab sọ. Adéwálé Adéoyè ló ṣe àkójọpọ̀ ìròyìn yìí fún ìkànnì Aláròye Online TV.